Ló ń jẹ́ ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ̀yin mọ̀lẹ́bí mi ní ilẹ̀ káàárọ̀ òjíire, tàbí kí n sọ pé kóòtù òjíire, ní gbogbo ibikíbi tí ẹ bá wà ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, kí yín o, tó kí yín, jíǹde ara ó máa jẹ́ fún yín o. Gbogbo ẹ̀yin tí ẹ wà nírìn àjò àtijẹ àti mú, Ọlọ́run ní sọ́dí ìnira fún yín o. Ogun bá ń jà l'Amẹ́ríkà tó ń jà kìíní, pẹ̀lú ògo Ọlọ́run, ogun ò ní jà kankan ìran ọmọ Yorùbá kan. Bọ́n bá ní wọ́n ń dá àwọn èèyàn padà sílé, wọ́n ń ṣe nǹkan kan, wọn kò ní kẹrin ẹ̀yin ìran Yorùbá o, torí pé gbogbo ìgbà ni mò ń sọ wípé wíwà ní ìlú òyìnbó yín, bóyá nítorí àwa kan Ọlọ́run ṣe jẹ́ kẹ́ ẹ wà nílùú òyìnbó. Àwa kan tí àtijẹ àti mu ọ̀bá ní tí ò bá dì nira fún yìí ń ṣiṣẹ́ ń bẹ̀ yẹn, ẹ̀ ń fowó ẹ̀ tọ́jú àwa ńlé. Tó bá rẹ́ nìkan tó wà nílùú òyìnbó tí ò bá lówó lọ́wọ́, á máa fi ṣe yẹ̀yẹ́, á máa fi ṣe yẹ̀yẹ́. After all, tí òjì ó ní náà tí wọ́n fi ń pè ní ẹni tí ò ní ilẹ̀ sọ́dà. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ti gbówó lẹ̀ fọmọ yẹ ẹ bá ń ralẹ̀, ẹ máa kọ́lé lọ, òun sì máa fowó ṣe nǹkan míì tí ó lọ mọ fídíò lé onílé tí ó mọ sẹ́ndì ẹ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ ní agbátá fẹ́ sọ òwò, tàmọ́dún náà fẹ́ ṣe kinní kan tí ó fowó ránṣẹ́ lé, tó yẹ pé gbẹ́ bá gbowó tán, márèèjì lẹ́ lọ fi sí ẹ lọ fi fẹ́yàwó ni. Ẹlòmíì kò ní lè sọ fún yín pé owó ilé òun ló ń fẹ́ san, yóò wá wárọ̀ kan tó lágbára, ó lè nílé bàbá àwọn ó ti yẹ̀ lẹ́gbẹ̀ẹ́, àwọn sì ní di bíi 500,000, àwọn ní di 1 million. Èyí náà ọmọ sáré káàkiri, ẹ fi 1 million ránṣẹ́. Pé ẹ bá fi 1 million ránṣẹ́ tán, márèèjì lọ́fẹ̀ẹ́ sí, márèèjì lọ́fẹ̀ẹ́. So mo kí yín gan, mo mọ rírì ẹ̀yin tí ẹ wà ní diaspora káàkiri káàkiri káàkiri. Mo mọ rírì yín gan o. Ọlọ́run Lédùmarè á wà pẹ̀lú yín. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́, ọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn, mò ń jẹ́ kó yé wa wípé àwa ọmọ Yorùbá ò sí lára àwọn tó fẹ́ ṣẹ̀ríà o. Gbogbo àwọn tó bá fẹ́ ṣẹ̀ríà ńlẹ̀ Yorùbá, ẹ lọ tàn dí mọ̀lẹ́bí wọn wo, ẹ wo ibi tí wọ́n há sí, tí wọ́n há sí, tí wọ́n há sí o. Ẹ lọ wo ibi tí wọ́n bá há sí o. Kò ká àwa, àwa ò sí pẹ̀lú wọn, àwa ò sí nínú wọn o, à sí nínú wọn rárá rárá. Ìdí nìyẹn tẹ́ fi rí pé irú gómìnà wa lọ́yọ̀ọ́, Ṣèyí Mákindé, lọ́rọ̀ mi tí ó làlùbáríkà, tí ò ní fojú sunkún ọmọ, ó hà ó jẹ́ ká mọ̀ wípé constitution ló ń sọ ẹ̀ láti dáàbò bo àwọn tó ń jẹ́ gómìnà lé lórí. Anything apart from that constitution tó ń sọ tó ń gbé Bible tàbí àlùkùránì lé lórí kóhun tó bẹ̀rẹ̀, nǹkan kan ò gbọ́dọ̀, ọ̀fọ́n ò gbọ́dọ̀ fìrònà gbá. Bó tilẹ̀ jẹ́ pé lábẹ́nú náà ẹ sì ń yọ sí bá ti ń yọ só là ń yọ gbọ́. Mo kàn máa bẹ gómìnà wa Ṣèyí Mákindé pé ẹni tó bá fẹ́ da omi Ọ̀yọ́ State rú, dákun, ẹ bá wa kó wọn ńlẹ̀, ẹ bá wa kó wọn ńlẹ̀ o. Ẹ dákun, ẹ má ṣe Ẹ̀yin ò ń ṣe ẹsẹ̀ kan eruku, ẹsẹ̀ kan ọ̀dá o. Yorùbá lóyún bàbá yín, Yorùbá nìyá yín o. Torí ẹ̀yin ò níbì kankan tí wọ́n kì yín lọ o. Ṣèyí Mákindé ẹ̀ níbì kankan tí ìyẹn ló jẹ́ kí ẹ̀jẹ̀ Yorùbá wà nínú DNA yín. Ẹ̀jẹ̀ Yorùbá ló kúnnú DNA yín, torí gbogbo nǹkan tó máa jẹ́ ìrọ̀rùn fún ilẹ̀ Yorùbá ilẹ̀ máa ń support. Ọlọ́run Olódùmarè á dẹ̀ bá mi dúró tì í. Ṣe rí ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ má gbàbọ̀dè fún wa o. Alábọ̀dè lọ̀pọ̀lọpọ̀ yín o. Gbogbo ẹnikẹ́ni nínú yín, bóyá tá a bí nínú obìnrin tàbí a fi abẹ gbé jáde láti inú obìnrin, tó bá sọ wípé ọ̀nà tó wọ́n gbà tẹ ìran Yorùbá rì ni òun ń wá, Ọlọ́run Olódùmarè ó bá wa jẹ́ kí ilẹ̀ ga ju ẹni yẹn lọ o. Wọ́n á rò pé ilẹ̀ ga jù yẹn lọ, wọ́n ti bo ẹni yẹn mọ́lẹ̀ ni. Òbí tí wọ́n bá bo yẹn mọ́lẹ̀, yẹ̀pẹ̀ tí wọ́n dàbò yẹn yóò ga sí òkè jùlọ. Wọ́n sọ bẹ́ẹ̀. Kọ́lọ́run bá mi kó bá wa jẹ́ kí gbogbo ẹnikẹ́ni tó bá ti lérò kérò sí ilẹ̀ Yorùbá, kọ́lọ́run bá wa dá wọn lẹ́bi, kọ́lọ́run sọ ìmọ̀ràn wọn dòfo. Ẹ rí i pé mo máa ń sọ wípé ọ̀rọ̀ ẹ̀sìn papọ̀ mọ́ òṣèlú, òun ló ń ba orílẹ̀-èdè yìí jẹ́. Ṣé mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ Nàìjíríà, Nàìjíríà ò dá ẹ̀mí kankan ní àwa tá a wà nú ẹ̀, tá a ní ẹ̀mí, ẹ̀mí wa lẹ̀mí Nàìjíríà. Kì í ṣe pé Nàìjíríà ní nǹkan kan tó lè dá sí, àwa tá a wà nú Nàìjíríà la máa ṣe nǹkan kan. Ó ní mo fi máa ń sọ fẹ́lòmíì gbà mí pé Nàìjíríà kọ́ ni ò dáa, àwa tá a wà ń bẹ̀ là dáa. Nàìjíríà ò yàtọ̀. Ọ̀nà tá à ń bá lo Èkó láti Ìbàdàn kí wọ́n tó bírù mi, ọ̀nà yẹn náà wọ́n sì ń gbàdè ní. Tó wá ní ìyàtọ̀ láàárín náà Nàìjíríà? Ìyàtọ̀ tó ń wà, ìyàtọ̀ kọ̀ọ̀kan tó ń wà ní ìdàgbàsókè tí ó ń wáyé ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ó ní ìyàtọ̀. Ṣùgbọ́n gbogbo nǹkan yòókù ò yàtọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin ẹlẹ́sìn, ìwọ ó jíǹjí ìjẹ orí ẹní rẹ ní àárọ̀ kùtùkùtù Monday, ẹ máa pariwo nínú church àárọ̀ kùtù, àárọ̀ Monday tó jẹ́ pé Yorùbá pè ní ọjọ́ ajé. Ẹ rí i pé Yorùbá kì í fi Monday ṣeré. Ibi iṣẹ́ wọn, wọn kì í jẹ́ kí nǹkan kan di lọ́wọ́ ńjọ́ Monday. Wọ́n nígbàgbọ́ pé ń tẹ́ ẹ bá fi bẹ̀rẹ̀ Monday yẹn náà lẹ́ẹ̀fì parí ọ̀sẹ̀ yìí. Gbọ́n Monday tiẹ̀, ó lọ church, ó lọ church in Tuesday, ó lọ church in Wednesday, ó lọ church in Thursday, ó lọ church in Friday, ó lọ church in Saturday, ó tún wá lọ church in Sunday. Wá wí ní òsì tara rẹ̀, òsì ní ó ta yín kú, òsì ní òkùnlẹ̀ ta ìran rẹ̀ kú. Torí Ọlọ́run ò ju owó lẹ̀ nínú ṣọ́ọ̀ṣì rí, Ọlọ́run ò ju owó lẹ̀ nínú mọ́sálásí rí, Ọlọ́run ò ju owó lẹ̀ níbi tí àwọn babaláwo ti ń bá wa dífá. Wọ́n ní owó wa ń gba ibi sílè wọlé ká lọ́lọ́run lójú lẹ̀. So ẹ má fi tọ́lọ́run mọ́rọ̀ owó rárá, kò kàn kò, two different things ni, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ara wọn. Wọ́n tó jẹ́ pé gbogbo ìgbésí ayé rẹ̀ church ló fi ń lọ, kó láyé ẹ̀ ò ṣe ní bàjẹ́? Bó ló ṣe fẹ́ rí jẹ tó fẹ́ rí mu? Ó lè kìí ṣe pé ò lè rí jẹ, ò lè rí mu, ebi yẹn náà ni ó pa ẹ́ kù. Tí wọ́n bá tú jáde ní church míì, nífẹ̀ẹ́ máa fowókọ bọ àwọn church yẹn láti rí. Tí wọ́n bá tú jáde ní church míì, ẹ̀rù Ọlọ́run ó bà yín, torí 1.5 hours táwọn èèyàn ti ń tú jáde, àwọn èèyàn sì máa jáde náà ni. Ènìyàn ó sì gbowó, wọ́n gbowó gbá, wọ́n gbàdá mẹ́wàá. Ẹ wá ní àwọn pásítọ̀ ń gun jet, ẹ wá lẹ́yìn ń sorí burúkú ní chọ́ọ̀chì wọn. Ẹ ṣe ní sorí burúkú, táwọn náà ní ẹgọ ni. Ẹ̀yin tẹ́ ẹgọ, ẹgọ kú ni, ẹgọ kú nílé ayé yín. Àwọn kọ́ ni wọ́n ní ẹgọ náà. Tí èèyàn 1,000 Ẹ jẹ́ á sọ pé èèyàn 1,000 tàbí èèyàn 2,000. A sọ pé èèyàn 2,000, ká ní wọ́n dá five, ká ní ₦500 pé wọ́n fi lẹ̀ nínú church níjọ́ yẹn. Ẹ dákun, tá a bá multiply 500 times 2,000, ṣe rí àwa là ń ṣera wa, àní bọ́ nínú ṣíṣera wa yẹn tá a bá fi nǹkan tá à ń ṣe gangan tó fi já sí pé à ń ṣera wa sílẹ̀. Nínú ìran ọmọ Yorùbá, gbogbo nǹkan ní Yorùbá fi jẹ́ kó yé wa wípé iṣẹ́ lóògùn ìṣẹ́. Múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹramọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ́wọ́, bàbá lè lẹ́sìn lẹ́ẹ̀kan, tí o bá gbójúlé wọn, ó tẹ́ tán ni mo sọ fún ẹ. Wọ́n ní ẹ̀kọ́ sì tún sọ ní dọ̀gá, múra kó kọ́ dáradára. Ẹ̀kọ́ tán ní sọ ní dọ̀gá kì í ṣe tẹ́ ń lọ kọ́ nílé ìwé. Àwọn pòfẹ́sọ̀ míì wà tó jẹ́ pé àwọn náà gba skul kọjá, skul kọjá lára wọn. Torí gbogbo ń tó yẹ ká kọ́ lẹ́kọ̀ọ́ náà ni wípé báwo lèmi ó ṣe lọ máa tẹ̀bà sí ṣọ́ọ̀ṣì ní ojoojúmọ́ tí màá wá ní mi ìrówó jẹun? Ṣé ṣọ́ọ̀ṣì wọn ti máa wá bá mi ra ọjà tí mò ń tà ní? Ẹ̀ ń bá wọn kúnjọ, ẹ̀ ń pawó fáwọn oníjọ. Ẹ wo ẹ̀yin, Ọlọ́run máa bá mi gbé yín ga o. Àwọn mógùn yín ò ní já láéláé. Gbogbo àwọn mógùn tẹ́ dè mọ́lẹ̀ yẹn, Ọlọ́run ò ní jẹ́ wọn já. Ṣùgbọ́n àwa ọmọ bá wọn sọ̀rọ̀. Ẹni tó bá lérò lọ́kàn ara rẹ̀ wípé ọ̀rọ̀ tó ń bá mi sọ yìí òtítọ́ mọ̀ lọ̀rọ̀ yìí, kò mọ̀ yẹ kí n fi iṣẹ́ sílẹ̀. Yorùbá sọ pé béèyàn bá mú iṣẹ́ jẹ, kò lè mú ìṣẹ́ jẹ. Ẹ bá ṣekú ni ẹ bá ti ṣiṣẹ́. Wọ́n máa tàn yín jẹ, wọ́n máa tàn yín jẹ ní church. Ẹ dé church míì, àwọn èrò tí ó wà ń bẹ̀ wọ́n á tó 20 million, àwọn á tó 20,000 nínú church tí ó wà ní church lẹ́ẹ̀kan. Ẹ wá sọ pé ₦100 náà dá. A máa ti sọ̀rọ̀ ìdá mẹ́wàá, torí ìdá mẹ́wàá, ìwọ tó o bá ti nígbàgbọ́ náà, ìdá mẹ́wàá, ìdá mẹ́wàá gbogbo tó o bá rí lọ́sẹ̀ yẹn ló fi ilẹ̀ jọ yẹn. Ìdá mẹ́wàá, wàláì, ẹlòmíì láàárín ọ̀sẹ̀ kan ó lè rí 10 million, ẹlòmíì lè rí 100 million. Nítorí bá rí 100 million, ó ti mọ̀ pé 10 million ló máa fi ilẹ̀ yọ ẹnìkan. Pẹ̀lẹ́ tí wọ́n rí general overseer yẹn tó a fẹ́ àwọn èèyàn tó lè fún wa ní 1 1 billion pẹ̀lú nǹkan tá a fẹ́ ṣe yẹn. Àwọn èèyàn ó sì jáde. Màrí ò ní jẹ́ kí ẹni tó gọ̀ ó gbọ́n, ẹni tó gbọ́n ó lè máa rí ntújẹ bí iṣu. Ẹ ní gbọ́n láéláé, ẹ ní gbọ́n. Ẹ máa sọ àwọn kan lóka, ẹ máa pa àwọn lóka ní 419. Ẹ dákun, 41 kílẹ̀ yìí, báwọn bá jẹ́ 419, 4120 lẹ̀, 4120. Èyí ń ṣe gbájú ẹ̀ tí yín ní ọ̀nà tó ṣe é defend, ṣe é defend. Oríṣiríṣi nǹkan láti rí. Ẹ gbogbo, kì í ṣe gbogbo chọ́ọ̀chì térò pọ̀ ń bẹ̀ náà ni wọ́n jó lórí burúkú o. Àwọn chọ́ọ̀chì kan wà tí èrò pọ̀ ń bẹ̀, tí ó sì jẹ́ wípé gbogbo àwọn tán wà ń bẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ náà wọn ló ń sọ, because wọ́n ń ṣera wọn láàánú níbẹ̀. Ṣùgbọ́n tí kúrò láàánú ń bọ̀ bá di pé ẹ wà chọ́ọ̀chì lónìí, ẹ wà chọ́ọ̀chì lọ́la, ẹ wà káàdì ẹlẹ́nìkan fún 50,000 náà àbó fún 500,000 pé kó fi ṣiṣẹ́. Ṣé inú chọ́ọ̀chì ló ṣé kándù lọ́mọ fi rà ní chọ́ọ̀chì yìí, àbómi tí wọ́n fẹ́ máa fi gbàdúrà? Ṣé bí ibi ilé iṣẹ́ rẹ tó ti fẹ́ máa ṣiṣẹ́ tiẹ̀ lọ́lọ́ tẹ̀bàtì tó fi máa ṣe nǹkan tó bá fẹ́ ṣe? Ṣùgbọ́n tí yín ò rí bẹ́ẹ̀, tí yín kò rí bẹ́ẹ̀ rárá.
Ọkàn máa tẹ̀bà sílẹ̀, wàá kàn gbẹnu òṣì síbẹ̀ náà. Ibẹ̀ náà láti rí ìkọ́kùkọ̀ tí wọ́n ń kọ yín. Ibẹ̀ ni wòlíì ó ti ríran sí ọ pé ìyá rẹ ló ń ṣe ẹ́. Ìyá tó jẹ́ wípé òun ló gbé oyún rẹ sínú, òun lẹ́dẹ̀jẹ̀ sí ẹ lórí. Kó tó di pọ́ ọmọ arákòrò, òun ní ẹni tó ń tọ́jú ẹ̀, kò fún ọ lóògùn jẹ́ ńgbà yẹn, kò pa ẹ́, ọ̀yà ẹ̀ ń wèrè, kò ṣàbùrú sí ẹ títí títí tí tó fi di pé ó tó àsìkò tí wọn náà di ọkọ tó ń láti láya tàbí aya tó ń láti lọ́kọ. Ìgbà yẹn tó wá bẹ̀rẹ̀ sí ní lọ ṣọ́ọ̀ṣì, ìgbà yẹn ni wọ́n wàá rí pé ìyá rẹ̀ ọ̀dà mọ́ ìyá ẹ̀ ní í ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láyé wọn ti bàjẹ́ lórí ọ̀nà yìí, tí wọ́n ti ṣe gbogbo tí ò yẹ kí wọ́n ṣe sí òbí wọn, torí pé wọ́n lóbi wọn ló ń ṣe wọ́n, wọ́n ti ṣe sí wọn. Ṣé ẹ gọ̀kú ni? Ṣé ẹ fẹ́ gọ̀kú ni? Àwọn ṣọ́ọ̀ṣì tí wọ́n lérò púpọ̀ ń ṣe dáadáa yẹn, àwọn náà ò ṣe dáadáa tó bá ti jẹ́ wípé ṣọ́ọ̀ṣì lílọ yín ó ti dojoojúmọ́ mbẹ̀. Nígbà téèyàn fún yàn lóúnjẹ tó wá fi oògùn yàgbẹ́ tì ní, torí owó tó bá fún yín inú ṣọ́ọ̀ṣì náà lẹ́ẹ̀nà sí, owó tẹ̀ ẹ̀dẹ̀ náà ṣọ́ọ̀ṣì ò lè mú mi wá. Ẹ mọ́ parọ́ tanra yín jẹ, o ò lè náwó sí ṣọ́ọ̀ṣì nítorí pé náwó sí ṣọ́ọ̀ṣì ni mú mi wá. Owó tó lè ná tó lè pé owó mi ni pé owó mo rí ẹni tí yà ń jẹ, mo nu omi jí ojú ẹ̀nù, mo rí ẹni tó fẹ́ jìn lọ sọ́fìn, mo yọ nínú ọ̀fìn yẹn. Yẹn ló máa ń múru wa sáré káàkiri. Wàláì, Ọlọ́run lẹ́dùnmarè ń gbọ́ kí gbogbo èèyàn mọ̀ mímọ́ mọ́ra mi. Mi kì í fẹ́ gbọ́ pé ìyà ń jẹ ẹnìkan. Tó bá kànràn kí n gbé ara mi sílẹ̀ ńbẹ̀, máa dúró tì wọ́n. Tó bá jẹ mọ́ owó èèwọ̀n báyìí tèmi bá ní láyé ara mi, màá nà. Gbogbo àwọn tó mọ̀ mí mọ̀ yẹn. Ṣùgbọ́n ìwọ, ìgbàgbọ́ rẹ ni pé ńgbà tó bá ti bá wọn dáwọ́ owó ìkọ́lé, owó ìkórè, owó kinní kan ní church, ìgbà yẹn ó ti súnmọ́ Ọlọ́run lójú ara rẹ nìyẹn. Ó ń tán rẹ ni o. Wòlíì tàbí pásítọ̀ yín ló súnmọ́, ò súnmọ́ Ọlọ́run rárá. Torí pásítọ̀ tí wọ́n gangan ń wárí fún, òun gan ò súnmọ́ Ọlọ́run náà ó. Pásítọ̀ mélòó láti ká mọ́ ilé ìtura tó ń lọ ní àjọṣepọ̀ pẹ̀lú ìyàwó ọmọ ìjọ ẹ̀? Lórí íńtánẹ́ẹ̀tì yìí láti rí pásítọ̀ tó ń transfer ìyàwó lọ sí stéètì míì láti lè fi ọkọ sílẹ̀ kóun lè ráyè máa bájọ lásìkò níbi tó ń lọ yẹn. Ilé ayé yìí la wà tó fi jẹ́ wípé nígbà tí general overseer bá fẹ́ travel abroad, ìyàwó ń yàwó tọkọ wà Nàìjíríà, tí ì ṣe pé ó gba físà fún ọkọ pé ẹjọ́ ń lọ ní, ìyàwó ń yàwó làwọn tí ó tẹ̀lé lọ. Wọ́n mọ bí wọ́n ó ṣe yọ kẹ́lẹ́kẹ́lẹ́ nínú rúùmù tiwọn tí wọ́n lọ bá general overseer nínú hòtẹ́ẹ̀lì. Èèyàn ò rí ẹ, ṣùgbọ́n lọ́n kọ́ lọ́n kọ́. Gbàtíjà ìbànújẹ́ irú ẹ̀ bá dé bá ẹ, àwọn èèyàn ọbẹ̀ káàánú, àwọn èèyàn ọbẹ̀ kẹ́dùn, àwọn ayé ò fi ọ̀rọ̀ rẹ ṣe àríkọ́gbọ́n. Wọ́n fi ọ̀rọ̀ rẹ, wọ́n fi padà ṣe àríkọ́gbọ́n ni, torí gbogbo aburú ló ní ó padà máa ṣẹlẹ̀ sí ẹ. Ẹ dúró, ibo ni wọ́n fẹ́ tàn wá déná lórí ẹ̀sìn Kìrìsìtẹ́nì? Mo mọ àwọn èèyàn tó jẹ́ pé àní ọ̀rẹ́ mi kan wà, babaláwo ni. Èmi máa ń lọlé babaláwo, mi ò ránṣẹ́ o, mi ò ní mọ̀ pariwo, mi ò ní lọlé babaláwo. Mo rí kọ́lá, mo lè lọlé olóṣègùn, máa ń pè nǹkan tí mo wá wà mẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mo mọ̀ pé 419 ni wọ́n mọ̀ ń sá fún. Láti ìgbà tó fi jẹ́ pé ẹ jẹ́ kí n fìyẹn lẹ̀ kí n máa bọ́rọ̀ mi. Now, tí ní ṣọ́ọ̀ṣì kọ̀ọ̀kan, ntọ́ bá fi lè mú ìwọ pé everyday ló ń lọ sí church, ó Ọlọ́run kọ́ lòun sìn. The only thing tó lè fi sin lọ́run láyé ni kí ọkàn rẹ ó mọ́, kó nínú mímọ́ sáwọn ọmọ làkejì. Ọlọ́run sọ wípé àwa ara wa là á ṣera wa tóun ó wà bínú ló fi sọ lọ́hùn. Ó ní ọmọ jẹ́ lọ́mọ ni.
Àwọn ò ní kó mọ́ kọrí síbi tó ń kọrí sí mọ́, àbí ibi tó kọsẹ̀ sí lónìí kọ́ mọ́ kọsẹ̀ sí, àbí ìmísí rẹ̀ lónìí kọ́ gbọ́dọ̀ mímọ́. Kí la fẹ́ ṣe fọ́lọ́run? Ìpayà ló fẹ́ kó wà lọ́kàn wa láti mọ̀ pé òun wà. Ìpayà tó fẹ́ kó wà lọ́kàn wa yẹn ló fi ní ká máa sìn òun. Kò sọ pé ẹ lọ máa sìn òun ní mọ́sálásí, kò sọ pé ẹ máa lọ sìn òun ní ṣọ́ọ̀ṣì. Àwọn síwájú ẹ̀sìn méjèèjì, nígbà tí ṣọ́ọ̀ṣì mélòó ló wà láyé nígbà tí Jésù wà? Ṣọ́ọ̀ṣì mélòó ló wà láyé nígbà tí mọ́sìkì mélòó ló wà láyé nígbà tí Ànábì? Mi ò rí náà rí bẹ̀yẹn dáadáa, ó lè wà, ṣùgbọ́n kò tó nǹkan. Àti wá sọ wọ́n di ilé iṣẹ́ sìn. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní ṣọ́ọ̀ṣì, ilé iṣẹ́ ni. Àwọn ọ̀wá ní san tax lórí iṣẹ́ tiwa kónkóló tá à ń ṣe, little one tá a tó ń rí ń bẹ̀, àwa ó tún fi san tax fúnjọba. Tax tiwọn tó yẹ kí wọ́n san tí wọ́n ò san, àti ọ̀nà jìbìtì tí wọ́n ń gbà rí owó lẹ́ẹ̀fi rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ń gun jet. Ẹ wo iye tí wọ́n ń ta jet. Ẹ dákun, ẹ sọ fún mi, kí ni pásítọ̀ ti nídìí jet? Ẹ kì í wá ń fura, ẹ kì í mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, oògùn olóró lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì fi ń gbé. Oògùn olóró náà fi ń gbé lọ́pọ̀lọpọ̀ nínú wọn. Wọn bí wọ́n ṣe manova ní kí náà kó airport bí ẹ má check wa, ẹ má check wa ni. Wọ́n dẹ̀ gbé gbẹ́ mọ́lẹ̀, wọ́n dẹ̀ gbé gbogbo tí wọ́n fẹ́ gbé, wọ́n gbé wọnú jet wọn, wọ́n ń lọ́nu, wọ́n lọ nìyẹn. Ńlẹ̀ fi gbọ́ tí wọ́n máa ń sọ pé ẹni tó bá ti lówó yóò máa lówó sí i, torí yóò ní àǹfààní àti manova lórí ohunkóhun. Now, ọdún wo lẹ́yìn èèyàn tó fẹ́ já o? Gẹ́gẹ́ bí mo ti sọ pé kì í ṣe gbogbo ṣọ́ọ̀ṣì tó ń kún jù yẹn ní ṣọ́ọ̀ṣì burúkú, kì í ṣe gbogbo ṣọ́ọ̀ṣì tí ò rérò ní ṣọ́ọ̀ṣì tí ò dáa tàbí ètò dáa. Àwọn ṣọ́ọ̀ṣì kan wà tó jẹ́ pé òtítọ́ fìdí múlẹ̀ ń bẹ gan, wọ́n lè má lérò, wọ́n lè má lérò. Àwọn ṣọ́ọ̀ṣì míì náà wà tí ò lérò bẹ́yẹn o, tó jẹ́ wípé àárín àwọn àtọ́lọ́hun kan ó kan burúkú, ó kan bóbóbó. Nígbà tá a bá ń sọ̀rọ̀ irú kí náà ń porúkọ ẹ̀, Tibẹ̀tán, gbogbo yín lẹ́yìn pé Tibẹ̀tán ò lérò ń ṣọ́ọ̀ṣì, Tibẹ̀tán ò lérò ń ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n ewu tí Tibẹ̀tán ń gbé ṣe, ń bo ló ti ń rówó? Èèyàn mélòó ló wà ní ṣọ́ọ̀ṣì ẹ̀ tí ń dáwó? Àbóṣóògùn owó ni. Àsòfò ń tẹ́ yé agbé, àsòfò ń tẹ́ yé àlò. Bí àwọn kan ṣe wà tíjọ wọn ò tóbi púpọ̀ tán dẹ̀ ń ṣe dáadáa ń bẹ̀, tó pé ẹ̀ẹ̀kan wọn lọ ṣọ́ọ̀ṣì láàárín ọ̀sẹ̀, gbogbo ọjọ́ yòókù wọn ò fi ṣiṣẹ́ àtijẹ àtimú ni. Ìdàkùn, ṣé bẹ́ẹ̀ làwọn tán wà nílùú òyìnbó ṣe ní ṣọ́ọ̀ṣì? Bẹ́ẹ̀ náà ṣe ń lọ mọ́sálásí tí wọ́n àbádọ́ ọ̀sẹ̀ ìjọba tán ṣe wọ́n fi mọ́sálásí. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà là ń gbà tanra wa jẹ, à ń tara wa gan o. Okay, for example, lọ́dún kan lábẹ́ 2 years ago, General Overseer church kan, very big church, ó bá la ojú afọ́jú. Ọmọ tá a wí, wọ́n ní wọ́n bí láfọ́jú ni. Látọdún tí ìyá rẹ̀ ti bí sílẹ̀ báyìí pọ̀rọ̀ ni ò ti lójú. Ó ti wá dàgbà, wọ́n wá mú wá sí chọ́ọ̀chì. Pásítọ̀ wá gbàdúrà fún bíjọ́ mélòó kan, ìjú bá là. Ìjọ tó jójú máa là inú chọ́ọ̀chì ló ti ni pásítọ̀ ló bá kọ́wọ́ bá pọ̀, ló bá mú handkerchief jáde. Ọba ń béèrè lọ́wọ́ ọmọ rẹ̀ pé, ṣé o ti ríran sí i? Ó lòun ti ríran. Ó ti ríran rárá. Ó lòun ti ríran rárá.
Kí ni mo mú lọ́wọ́ yìí? Ìyẹn ni handkerchief. Colour wo ni handkerchief tí mo mú lọ́wọ́ yìí? Ìyẹn ni white. Ọmọ tí ò ríran rí láti ọjọ́ tí wọ́n ti bí títí di ọjọ́ tí wọ́n wá ń fi handkerchief white in colour wọ́n fi hàn. Ẹ dákun, bó ló ṣe mọ tí wọ́n ń pè ní handkerchief? Tó ń fa handkerchief nojú ńgbà tó fọ́jú? Ká tó wá ní òkè, wọ́n tiẹ̀ máa ń fa handkerchief nù lójú tí ẹ̀ sọ pé handkerchief táwọn fi nu ojú rẹ̀. Ẹ dákun, bó ló ṣe mọ colour white? Ọmọ tí ò ríran rí, ó jẹ́ pé ojú tí ó kọ́kọ́ là báyìí, ó wá rí colour white, ó wá lè differentiate colour white láàrin colour blue àti green àti black. Ó dà mọ̀ pé eléyìí tẹ́ ẹ mú lọ́wọ́ yìí, colour white ni. Ẹ gọ̀kú níṣẹ́, wàláì ẹ gọ̀kú. Ọmọ tí ò ríran rí, ọmọ yẹn ti ń lọ bí éèjì 25 àbí 27 gbà yẹn, kò dẹ̀ ríran láti jọ́ tán ti bí sáyé. Ojú tí ó wàhálà inú chọ́ọ̀chì ló tún là, kì í tún ṣe pé wọ́n là sílé wọn, wọ́n á mú wá láti ilé, bóyá wọ́n ti wá fi nǹkan tó jẹ́ white hàn, wọ́n ti fi nǹkan tó jẹ́ kátífù hàn nínú ilé wọn. Irọ́, inú chọ́ọ̀chì ìjọ yẹn náà ló ti lajú. Ibi tó ti lajú náà ni pásítọ̀ ti mú handkerchief tí wọ́n ń fi handkerchief hàn pé kí leléyìí tó ní handkerchief, colour wo ni? Tó ní white, colour white. Bó o la fojú láti kékeré sí colour white, first time tí ó kọ́kọ́ rí white. Ṣùgbọ́n ẹ̀yin ò ní gbọ́, ẹ̀yin sì náà sí bá àchá o. Àti Báíbù àti Kùránì ló sọ pé owó ẹni tí ò ní láti gbà fún. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ibi táwọn sọ lọ kọ́ ni àwọn kan ń tú lọ. Owó ẹni tí ò ní láti gbà fẹ́ni tó ní ni pé ókè, ẹni tó bá dá block industry sílẹ̀ sẹ̀ǹpó lówó ni. Èmi tèmi wá fẹ́ kọ́lé, mo lè má lè afford láti ra ju 200 block lọ lẹ́ẹ̀kan ṣoṣo at a time. Nínú àìní tèmi yẹn lèmi ó ti kówó 200 block tí màá lọ fi ra block lọ́wọ́ bàbá tó jẹ́ pé léèdè ó ń produce 5,000 block. Ẹ̀ ń pé lọ́wọ́ èmi tí mi ò ní láti gbàfẹ́ tó níyẹn, ibi tọ́lọ́run ronú tiẹ̀ lọ nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin sọ ò change ẹ̀ débi wípé ẹ̀yin tẹ̀ níyẹn, ẹ̀yin lẹ máa gbé àwa pásítọ̀. Àti ẹ̀tún gbọ́ débi pé pásítọ̀ kan sọ wípé gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe ìjọba, first salary yín ní January, àwọn làwọn ní. Àwọn olórí burúkú kan sì wọ́n sì ṣe bẹ́ẹ̀. Torí tó o bá yọ olórí burúkú, oníyàwó ńlé tí ó jẹun, ọlọ́mọ ńlé ìwé, ìwọ náà bóyá òun lo mọ́tò ó rè kù tàbí òwò tí ẹ̀ wá lo mọ́tò ọ̀wọ́ mọ́tò lọ. Gbogbo owó oṣù rẹ̀ tó wá gbà ó jẹ́ tuntun ní ọlọ́kọ̀ fún general overseer rẹ̀. Àwọn ìyàwó àtọmọ rẹ̀ kí wọ́n lànà sátẹ́gùn títí tó fi di February tẹ́tùn gbowó mi. So ẹ̀rù Ọlọ́run bà mí látara ẹ̀yin Kristi. Ìwọ náà fúnra rẹ gẹ́gẹ́ bí pásítọ̀ tàbí general overseer, ìwọ náà ronú iye èèyàn tó ti túlé wọn rí, wo iye ìgbéyàwó tó ti bàjẹ́. Nígbà tó bá di sọ pé mo ti tẹnu mọ́rọ̀ yẹn, dákun ẹ má bínú, ó ń dùn mí ni. Nígbà tó bá di pé ìyàwó délé tó ń sọ fọ́kọ ẹ̀ pé pásítọ̀ wa ní ká ṣe nǹkan kan, kí ni pásítọ̀ wa ní ká kọ́kọ́ divorce, àwa tún marriage lẹ́yìn ọmọ mẹ́ta àbí mẹ́rin, pásítọ̀ ní ká divorce. So ṣé ń gbọ́ mi ẹ̀yin èèyàn mi? Tó wá jẹ́ wípé bí wọ́n ṣe wà yẹn, gbogbo èrò ọkàn rẹ láyé kò kọjá ọ̀dọ̀ pásítọ̀. Wàláì, bí ọkọ ẹlòmíì bá, ìyàwó ẹ̀ bá yọ, tí ọkọ bá pè, tí pásítọ̀ bá pè, yọ dá pásítọ̀ lónìí. Pásítọ̀ sì sọ pé kíyàwó lọ tóun àtọkọ kọ́kọ́ lọ jáwèé náà, wọ́n bá lọ jáwèé tán, kán wá padà tún márèèjì sí. Sọlọ náà ló ràn níyẹn. Ṣé ẹ mọ̀ pé n tó túmọ̀ sí ni pé ó ti mọ̀ pé ọmọbìnrin yẹn ní ọkọ rẹ̀ ní àṣẹ lórí rẹ̀?
Ṣùgbọ́n within the time tí wọ́n fi divorce yẹn, òun lè fẹ́, òun lè gbà lọ́wọ́ ọkọ ẹ̀, òun lè ṣe gbogbo tó bá wù ú pẹ̀lú ẹ̀, torí kò sí nílé ọkọ mọ́, wọ́n ti divorce. So that aráyè gbé gbogbo tí ó bá gbé jẹ fún, gbé jẹ fún, kó lè padà gba tiẹ̀. Ọlọ́run Elédùmarè ń gbọ́. Mo ti rí obìnrin rí ó jẹ́ wípé àwọn nǹkan kankan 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 kan ló lè dé ọ̀dọ̀ pásítọ̀. From there, pásítọ̀ fún ní nǹkan jẹ. Wàláì, ìgbà tó bí ọmọ ẹ̀ kẹta ní ojú rẹ̀ tó sí, tó ń bí léèrè pé kí ló wá dé, tó ń bí àwọn èèyàn léèrè pé kí ló wá dé. Àwọn òkà ìlágbádá mà ti di ẹ̀ yé ìyá jẹ́ àgbé lọ sí lọ́rọ̀ wá ibi tó ti bímọ ọdún tó ti bímọ mẹ́ta sí. So àwọn wòlíì kan wà bẹ́ẹ̀, àwọn pásítọ̀ kan wà bẹ́ẹ̀, àwọn àfáà kan wà bẹ́ẹ̀, àwọn alábàáláyé kan náà wà bẹ́ẹ̀, àwọn babaláwo kan wà bẹ́ẹ̀. Ẹ bá rí babaláwo táṣọ ẹ̀ ń pọ́n, àbúrú tán ẹni wọn. Bóra sọ lénìí, náà bá ran lénìí, tó bá wọ̀ ọ́, wàláì, kó wọ̀ lọ sí patí lénìí, yóò aṣọ yẹn ó máa sá lójú àwọn èèyàn ni, tọ́wọ́ yẹn ó máa sá lójú àwọn èèyàn. Àbúrú tí ń ṣe ló ń tẹ̀lé. Now, mo rí ìwé tí àwọn èèyàn fi ń ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì báyìí. Ìwọ Ọlọ́run dẹ̀ bà mí. Ẹ jọ dá owó tẹ́ ẹ fi kọ́ skul jọ ni. Tẹ́ ẹ bá kọ́ skul tán, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ni àwọn ọmọ yín ò ní lè access nítorí owó iyebíye tí wọ́n gbélé. Àwọn yín ò ní lè access rà, wọn ò ní lè lọ sí skul yẹn. So ẹ̀ẹ́dẹ̀ ní nǹkan kan tẹ́ ẹ lè ṣe, torí gbogbo owó tẹ́ ẹ bá dá ní ṣọ́ọ̀ṣì, ẹ dá fọ́lọ́run. Ó yẹ kẹ́ ẹ ti lanú, ó yẹ kẹ́ ẹ sọ jí pé Ọlọ́run kọ́ lẹ̀ ń dáwó fún. Níbo ni pásítọ̀ wèrè yín ti ń kówó lọ pàdé Ọlọ́run? Tẹ́ ẹ rí àwọn pásítọ̀ gidi, àwọn pásítọ̀ alálùbáríkà, yóò jẹ́ kó yé yín wípé òun lẹ̀ ń dá gbogbo owó tẹ̀ ń dá, àwọn lẹ̀ ń fún ẹ̀ fọlọ́run. Táwọn fi ń ṣètò Ọlọ́run ni wípé ẹ rí i pé ńgbà táwọn bá gbowó yẹn jọ tán náà, ojú yín làwọn ó ṣe pín fún àwọn èèyàn church. Mo wà ní church bàbá kan ń gbà yẹn, wàláì, kì í ṣe pé nítorí pé àwọn náà fún mi mọ́tò tí mò ń lò. Pẹ̀tà Adébáyọ̀ ní ìrírú nǹkan tó ṣẹlẹ̀ jẹ́ yẹn rí. Wọ́n ti gba owó, wọ́n gbà mẹ́wàá, wọ́n gbà gbogbo ẹ̀. Bàbá ní ìjọ yẹn mo wà ní church wọn ni o. Ìjọ kejì ẹ̀ ni wọ́n ra mọ́tò yẹn fún mi tán. Wọ́n dẹ̀ lọ interview wọn ní ìbá nǹkan kan lọ́dọ̀ wọn. So wọ́n á ní ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìwọ tó má parọ́ o, má parọ́ ọmọ Ọlọ́run o, mọ̀ pé Ọlọ́run ò ṣe é parọ́ fún o. Ìwọ tó bá jẹ́ pé owó tó kù lọ́wọ́ rẹ ń lọ fi wọ mọ́tò wá sí ṣọ́ọ̀ṣì lénìí, tó o bá kú ní ṣọ́ọ̀ṣì lónìí, àti jẹ àti mú ìwọ àtàwọn ọmọ rẹ, tàbí ìwọ àtìyàwó rẹ, tàbí ìwọ àtọkọ rẹ, ò ní nawọ́ sókè. Àwọn èèyàn kan nawọ́ sókè. Bàbá dẹ̀ sọ pé gbogbo wọn dúró sójú kan. Wọ́n tó wá sọ ìmíì tí ò tó ní wéètì tó yẹn pé ìwọ tó fẹ́ ṣe kìíní kan, mi ìrántí, ó ti pẹ́ díẹ̀. Kìíní yẹn ṣàpín sọ́nà mẹ́ta, bí ká sọ pé big, bigger, biggest. So àwọn tí ò ní rárá rárá, àwọn tí ó jẹ́ pé owó tí wọ́n fi wọ mọ́tò lọ lé gan ní church kò sí lọ wọn, àwọn owó tó ní lè wọ mọ́tò wá sí church. Bó bá dẹ̀ wá tó owó tí ìwọ mọ́tò délé náà, kò sí tí wọ́n jẹ, kò jẹun wá sí church jọ náà. Àwọn èèyàn tó jáde pọ̀ gan o. Bàbá dẹ̀ nínú gbogbo wọn gbà lẹ́nu, ẹ lọ pín gbogbo wọn, ẹ lọ fún gbogbo àwọn yẹn ní 50,000. Dẹ̀ lọ fún 50,000.
Àwọn tó pọ̀wọ́lé wọn, wọn ni wọ́n bóyá 25 25, àwọn tó pọ̀wọ́lé àwọn yẹn, wọ́n ní wọ́n fọ́n 15. Wọ́n dẹ̀ ń sọ fún wọn wípé má fìtìjú kárùn o, tó o bá sí ní position tá à ń sọ yẹn, má gba owó yìí o, torí bẹ́ẹ̀ mi ò bá mọ̀, Ọlọ́run mọ̀ o. Wọ́n tèmi mọ̀ pọ́n ń ṣe dáadáa ni. Wọ́n gba owó yẹn, wọn ò kó lọ́ọ́lé. Ṣọ́ọ̀ṣì wọn sì rí, kì í ṣe ṣọ́ọ̀ṣì olójoojúmọ́. Ṣe ṣọ́ọ̀ṣì tẹ́ máa lọ lónìí, lọ́la, ṣọ́ọ̀ṣì tẹ́ bá ti rí pé wọ́n ń lọ ṣọ́ọ̀ṣì Monday, wọ́n ń lọ Tuesday, wọ́n ń lọ Wednesday, wọ́n ń lọ Thursday, wọ́n ń lọ Friday, wọ́n ń lọ Saturday, wọ́n ń lọ Sunday, olè ni wọ́n. Gbogbo ẹnu ni mo fi sọ. Tí wọ́n bá ní kí làwọn gbé ẹni, kí ni wọ́n ń jẹ? Olè ayé àtọ̀run ni wọ́n, olè ayé àtọ̀run. Àbí nígbà tẹ́lẹ̀ ilé ayé náà la wà, nígbà tí Apostle Suleman sọ wípé ìgbà tí COVID-19 wáyé yẹn, òun àtìyàwó òun fẹ́ máa gbàdúrà pé kí COVID-19 ọmọ tán mọ́, torí àsìkò COVID-19 ló ń ra jet wọn kẹta, jet kẹta. Ẹ jẹ́ ká sọ pé ètò ẹni tó lè lo jet, tó bá mú owó jet méjì tìbí yẹn, tó bá wá fi dáṣẹ́ sílẹ̀ ní ẹ̀gbẹ́ ṣọ́ọ̀ṣì wọn, mọ iye àwọn èèyàn tí wọ́n máa gba owó oṣù bẹ́ẹ̀, owó yẹn ó sì máa gbèrú sí i. Ṣùgbọ́n ìwọ nìkan jet, pásítọ̀ tí ò bá tí ì lo jet sí di pásítọ̀. Ìwọ tó o bá rú inú ẹ̀yìn pásítọ̀, pẹ̀lú ògo Ọlọ́run ó sọ ọ́ rẹ o. Ìwọ tó o bá rú ní bùnbù, ó fi kọ́gi gbẹ̀yìn ni. Tó o bá rí nítorí pé àwọn èèyàn ń tẹ̀bà tiẹ́, tó jẹ́ pé tẹ́ bá jáde ṣọ́ọ̀ṣì báyìí, 3 hours, àwọn èèyàn tí ìrọ́ jáde nínú ṣọ́ọ̀ṣì tán, tó wá já burú náà ló ń ṣe. Ọlọ́run rí ẹ, èmi lè má rí ẹ torí mi ò dá ẹ mọ̀, èmi kàn ń sọ tèmi lọ́wọ́ ni. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ ẹ́. Ẹ ṣe bẹ̀rù Ọlọ́run, ẹ ṣe bẹ̀rù Ọlọ́run. Ṣùgbọ́n wọ́n tó bá jẹ́ wípé dáadáa ló fi ń ṣe fún àwọn ọmọ ìjọ rẹ, ó máa gbèrú sí ni. Láti sọ àtirú yín ò fi lè tán. Mo fẹ́ pe ẹ̀yin èèyàn ṣàkíyèsí. Níbi ọdún 4, ọdún 5 sẹ́yìn, àwọn kan ni wọ́n máa ń rí nínú àpásítọ̀ wa, àwọn kan náà ń rí nínú àwọn àfáà wa, àwọn àfáà ńláńlá. Ọ̀pọ̀lọpọ̀ wọn wà láyé lénìí, wọn ò tí ì kú, ṣùgbọ́n wọ́n wà bí aláìsí ni. Tó dẹ̀ pé ńgbà táwọn ń rèèní, gbogbo ẹni tí ò bá tí ì dé ṣọ́ọ̀ṣì wọn ì lọ ṣọ́ọ̀ṣì. Gbogbo owó wà náà wà tí wọ́n á kó jọ, níbo ló wá wà? Torí ọ̀nà èrú lẹ gbà kó jọ, ọ̀nà èrú náà ni ó gbà túká, ọ̀nà èrú ní gbà túká. So gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ ẹlẹ́sìn tó jẹ́ pé ẹ̀sìn yín ẹ fẹ́ fi wá ìparun fún ilẹ̀ Yorùbá ni, Ọlọ́run ó pa yín run ni o. Gbogbo tó bá jẹ́ pé ẹ̀sìn rẹ fẹ́ fi wá ìparun fún ọmọ Yorùbá, wàláì, Ọlọ́run ó pa yín run tẹ̀sẹ̀tẹ̀sẹ̀. Ojú ti là. Muslim, ẹ lè pajá lọ́bọ̀ fún wa mọ́. Christian, ẹ lè pajá lọ́bọ̀ fún wa mọ́. Ìyẹn lẹ́sìn àbáláyé, ẹ lè pajá lọ́bọ̀ fún wa mọ́. Ẹni tó bá sì gọ̀ ní gbẹ̀gùn. Èyí tó bá wù, ẹ lè kú sínú àgọ̀ yẹn, ẹ má jà láéláé. Ìwọ láti jọ́ tán ti bí ẹ sílé ayé, tá a dá ẹ pọ̀ wá ṣe ni kọ́ ọ máa lọ fowó tiẹ̀ sìn pásítọ̀. Pásítọ̀ ló sìn, ó sì tún padà wọ iná tó ń sá fún yẹn náà, torí gbogbo ibi dáadáa tó yẹ kó o ṣe nǹkan sí, tọ́lọ́run fi lè fún ẹ ní láadáa, tọ́lọ́run ó fi fún ẹ ní láadáa gidi lórí àwọn tó ń ṣe, ó ṣe àwọn yẹn. Àwọn tó bá tiẹ̀ jẹ́ ló tẹ bàtì lórí burúkú wọn, nítorí pé wọ́n fẹ́ fún ọ ní bóyá bíi 2 million, bíi 3 million, wọ́n ní kó wọ́n ní bóyá wọ́n ní kó o ṣe bíi Ẹni tó rọ́ lọ́wọ́ ni tàbí kò lè sọ̀rọ̀. Wọ́n wá mú ẹ wá sí ṣọ́ọ̀ṣì, wọ́n wá gbàdúrà fún ẹ. Ṣe mọ̀ pé ìyẹn ti já báyìí lọ́pọ̀lọpọ̀ gbà? Ìgbà tí wọ́n ń ṣe, tí wọ́n ń rí mú jẹ, ìgbà tí ò tíì sí íńtánẹ́ẹ̀tì rẹpẹtẹ báyìí, torí pé àwọn náà tán ń ṣe, wọ́n fẹ́ ṣe kí wọ́n fi hàn ayé ni. Àwọn tí ò sì tí ìrówó jẹ ń sìn, wọ́n ti ń rówó ra data, so automatically kò síbi tí ò ní dé. Now, nígbà tí wọ́n bá ti wá ṣe tó ṣe yẹn, tí wọ́n ti yà á, tí kinní yẹn ti dùn mọ́ ọ lẹ́nu, ẹlòmíì ó tó wá pè ẹ́, ó tó jẹ́ pé nǹkan míì ni àwọn yẹn ò ní kó o wá ṣe tàbí kó o wá sọ ní ṣọ́ọ̀ṣì àwọn. Lágbájá ti wá rí ọ ní ṣọ́ọ̀ṣì àkọ́kọ́ tó ṣàfọ́jú, wọ́n wá rí ọ ní ṣọ́ọ̀ṣì ẹ̀kejì, kò ṣe arọ, wọ́n wá rí ọ ní ṣọ́ọ̀ṣì ẹ̀kẹta, ó tún ṣe ẹni tí nǹkan míì mú. Inú mọ̀lẹ́bí kan ló dẹ̀ ti ń jáde. Àwọn mọ̀lẹ́bí rẹ̀ ò rí bíi pé tó ń ṣe ọ̀dà orí ní tẹ́ ẹjọ́ fi ń jẹun ni. Oúnjẹ òdì lẹ́ ń jẹ, inú òdì lẹ́ máa jẹ sí, yóò máa gbòdì lọ nínú yín ni. Ìpè kọ́ ni tí mò ń ṣe, mi ò ṣépèlé o. Ní tí mo mọ̀ pé ó máa ṣẹlẹ̀ ni mò ń sọ o. Ń predict ni o. Prediction tèmi dẹ̀ ní kò ní ṣaláìṣẹ, torí ọ̀rọ̀ tí mo mọ̀ pé yóò rí bẹ́ẹ̀. Èmi ò ń ṣe, mi ì ṣe wòlíì àríran. Òun tọ́lọ́ ń bá sọ sí mi lọ́kàn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́lọ́ máa ń sọ sí mi lọ́kàn tí mo máa ń gbà kó òótọ́ ni. Ìbá ti rí tí n bá ti fi oríṣiríṣi ìpolówó bá ti fi fọ́ orí YouTube mi, mi ò kí ń ṣe ni. Tí n bá ti rí pé o jẹ́ tested and trusted, ìnígbé wa. Ẹ bá rí pé mo lọ interview alágbára kan, mo kàn lọ interview ẹ̀ fẹ́ káyé mọ̀ alágbára wà. Mo dẹ̀ fẹ́ káwọn alágbára yẹn náà wọ́n rí pé àti ń gbé àwọn náà nígbè pé gbogbo wa jọ fi ọwọ́ sowọ́pọ̀ láti wá bí a ṣe gba òmìnira lẹ̀ kí àwọn tó ń bẹ̀rù, tí wọ́n mọ̀ pé alágbára sì kù, tí wọ́n tún wá mọ̀ pé àwọn alágbára yẹn, ẹ̀yìn àwa tá à ń wá òmìnira ilẹ̀ Yorùbá náà wà. Simple thing tí mo ti ìbáyọ̀ lu jìbìtì, ìbáyọ̀ gbowó ẹ̀yìn, ìbáyọ̀ gbowó ẹ mọ bàbá Sokoti ló gbé sórí kinní àti wá ó ti wá ní ká ẹ lọ mú 500 wá, ní ká ẹ lọ mú 600 wá, pé 20,000 kan wá wà tí wọ́n fi ránṣẹ́ sí Sokoti. Báyìí sí pé báwọn sínú àpapọ̀ báyìí sí wá, nítorí pé mo mọ̀ pé tí ọba ti ipasẹ̀ orí ìkànnì mi mọ ẹnìkan tó wá ní àdánwò ayé kan tó ti ń bá ẹ jà láti ayérayé, tó wá l'opportunity àti rírú ẹni yẹn, ẹni yẹn wá ní à nǹkan kékeré ni tó wá fún ẹ ní oògùn tó wá lò, tí nǹkan yẹn wá lọ. Tó o bá san 500,000 fún, ó lè má fún mi ju 50,000 lọ. Ṣùgbọ́n tó o bá rí ìwòsàn lára ẹ̀ tí mi ò gba ₦1 lọ́wọ́ ẹ̀ torí owó kékeré ló fún, tí òwò rí ìwòsàn lára ẹ̀, bá a bá perí ajá, á perí ìkòkò tá a fi ṣe. Bó o bá ti ń ṣe dáadáa fún lọ́wọ́, máa ṣe dáadáa fẹ́mi náà, torí wàá rí pé Sokoti ló jẹ́ kí n rí gbàlà yẹn lọ́rọ̀ ẹ̀ nìyẹn. Tá a bá ti lè ronú dé ibẹ̀ yẹn, àwa tá a là ń ṣe blogging yìí, a kì í ṣèyàn. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn mi, enough enough. Báyìí a ní láti jà fún àwa. Tí n bá sọ pé ká jà fún òmìnira ara wa, ìní ká lọ yọ̀bọ̀n yàdá o, ìní ká lọ mọ búyàn o. Sísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti kú lẹ́nu ìjẹta sí èní yìí tí wọ́n ń rí àpẹẹrẹ rere nínú nǹkan tí mò ń sọ, tí wọ́n dẹ̀ ń pè mí, àdèjọ́ ń sọ̀rọ̀, àdèjọ́ ń wo plan báwo la ṣe lè gbé gbà. Irú ń tó yẹ kí ìwọ náà jẹ́ nìyẹn. Ìwọ náà lè pe Sokoti, ọ̀nà báyìí la lè gbé gbà, báyìí la lè gbé gbà, báyìí la lè gbé gbà. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n ńlá fi dálẹ̀ Ifẹ̀. Ilẹ̀ Ifẹ̀ nìkan kọ́ ńlá fi dá gbogbo àgbáyé. Àwọn àgbààgbà, àwọn bàbá wa sì ní ọwọ́ ọmọ kékeré kò lè tó pẹpẹ.
Ṣùgbọ́n tàwa tá a jágbàlagbà yìí náà, inú akèrègbè ọwọ́ yìí ò lè wọ̀ ọ́ toró ti tóbi jù. Ọmọ kékeré yẹn la níìdì láti wá bá a tọwọ́ bọ̀. Tí ọmọdé náà bá wá fẹ́ mú nǹkan lórí pẹpẹ, àwa àgbàlagbà ló níìdì, bàbá dákun, ẹ bá mú kéré tó wà lókè yẹn. Ká fi ọwọ́ wẹ ọwọ́ báyìí, ọwọ́ fi mọ ẹ̀yìn Yorùbá, ẹ jẹ́ àfọwọ́ wẹ ọwọ́. Ẹ jẹ́ ká jókòó lórí pé, ẹ jẹ́ ká gba ìmọ̀ràn lórí pé àǹfààní wo ni ó ṣe wá tá a bá ní òmìnira nílẹ̀ Yorùbá. Èmi náà ti ń fìgbà kan ro pé à dà báwa Yorùbá ṣe wá, báwa Yorùbá kọ̀ọ̀kan ṣe dà yìí, báwa Yorùbá kọ̀ọ̀kan ṣe rí, tó jẹ́ wípé bí gbogbo ẹlẹ́yàmẹ̀yà náà ṣe rí nìyẹn, ṣe yàtọ̀ dáa tán, àlè mọ́ra wọn kọ̀ọ̀kan, wọn máa lè kọ̀ọ̀kan, àlè mọ́rí wọn nínú ẹ̀yà kọ̀ọ̀kan. So tí irú àwọn tírú àwa kọ̀ọ̀kan tá a believe pé ọmọ ọkọ ni wá, tá a bá ń lè bá àwọn ọmọ tá a pè ọmọ àlè náà sọ̀rọ̀ ìtùnú, ó ṣeé ṣe káwọn náà change mind wọn. Ẹni tá a wá bá sọ̀rọ̀ ìtùnú tó change mind ẹ̀ yẹn, ìwọ gangan tó bá sọ̀rọ̀ yẹn, ó lè má lágbára àti change mind èèyàn 10, òun lè lágbára àti change mind èèyàn 200, torí onílágbára lè lágbára. Ibi tí wọ́n lágbára sí kọ́ ló ń lágbára sí, ibi tí wọ́n lágbára sí kọ́ ló ń lágbára sí. So mo wá bẹ̀ àwọn àwa ọmọ Yorùbá, ẹ dákun, ẹ jẹ́ ká kóra wa jọ láti ward, ká máa ní ìpàdé. Ìpàdé tá ní ìta gbangba ní ká ti máa ṣe, torí kì í ṣèpàdé ọ̀tẹ̀ àdìtẹ̀ mẹ́nìkan, àlà fẹ́ gbàjọba lọ́wọ́ ẹnìkan. Tá a sọ ni pé ká ṣe adjustment kí kálukú ó lè jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀. Kọ́mọ̀ jẹ́ pé iṣẹ́ ọwọ́ ẹnìkan ni wọ́n máa lọ fi bọ́ ẹlòmíì, just like that. Kò sí nǹkan kan méjì bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe meeting ní wọ́ọ̀dù yìí, àkópapọ̀ wọ́ọ̀dù, ẹ̀yìn àwọn olóyè local government, ẹ máa ṣe local government meeting kí àwọn representative ward tó jẹ́ olùdarí wa ní ward, kí wọ́n máa jọ ṣe meeting pẹ̀lú àwọn executive local government, so that tó bá ń da kálukú láàmú ní unit yẹn tàbí nǹkan tí wọ́n bá fẹ́ ṣe ní unit yẹn, wọ́n á ti sọ nígbà tí ibi tí gbogbo unit ti jọ pàdé papọ̀ ní ọ̀dọ̀ local government, wọ́n ti sọ. Local government náà ti gbọ́ tí gbogbo àwọn wọ́ọ̀dù tó wà lọ́ndà àwọn ń wá, wọ́n ti gbọ́. Àwọn àpapọ̀ local government la fi form àwọn state officer. So nígbà tí àwọn local government bá bá wọ́ọ̀dù wọn ṣe meeting tán, local government náà lọ máa bá àwọn state executive ṣe meeting. Gbogbo nǹkan tí à ń gbé bọ̀ yẹn, rí i pé láti wọ́ọ̀dù láti ń gbé bọ̀. Gbogbo tó ń dà wọ́n láti wọ́ọ̀dù dà wọ́n ní wọ́ọ̀dù, wọ́n ti mọ̀ ní local government. Gbogbo tí ń dà wọ́n láàmú ní local government, wọ́n á mọ̀ ní state. Gbogbo tí ń dà wọ́n láàmú ní state kọ̀ọ̀kan, wọ́n á mọ̀ ní federal. Gbogbo àwọn bàbá wa tí wọ́n wà ní diaspora yẹn, àwọn brother wa, àwọn sister wa tí wọ́n wà ní diaspora yẹn, ẹ mọ iye tán ti ná lánàá dànù lórí ọ̀rọ̀ àwa Yorùbá Nation. Wọ́n ti náwó dànù gan. Wọn ò dẹ̀ tí ìjà wà náwó náà, torí ara rẹ̀ náà fi ń send owó sí ẹnìkọ̀ọ̀kan rú wa. Èmi náà pẹ̀lú àwọn tó ń send owó sí pé à ẹ̀ ń bá wa ta àwọn èèyàn lólobó, ẹ̀ ń bá wa ta àwọn èèyàn jí. Owó yẹn náà wọ́n sì ná yẹn. Àwọn èèyàn kan wà tí mi ò rí wọn rí láyé, ẹ mo ṣe máa ń sọ, tọ́dẹ̀ ń fowó ránṣẹ́ fún mi ní gbogbo ìgbà, tí èso owó kékeré, owó tí ẹlòmíì ò rí gbà salary Nàìjíríà times two ẹ̀ times three ẹ̀ lẹ́lòmíì fi ránṣẹ́ sí lẹ́ẹ̀kan láì mọ́ra rí ju tí wọ́n ń gbọ́ létí lórí kìnìyàn. So tá a bá lè kóra wa jọ láti world, wọn ní ká má ṣe ìpàdé bí ilé ayé ìran wa ó sì dáa. Nígbà tí ó ṣe pé nípàdé yẹn a fẹ́ kó ọkọ́ àdá, a fẹ́ kó idà, a fẹ́ kó mọ́ sẹ́gbẹ̀ẹ́ wa láti ṣe. Gbogbo ẹni tó bá wù náà ti ń kọjá lọ ló lè padà wá join wa ńgbà tó bá rí i pé ìpàdé wa kì í ṣèpàdé tó lè hurt anybody, bí ó ṣe ìpàdé tí ó padà gbà wá sílẹ̀ lọ́wọ́ àwọn amúnisìn. Ẹ̀yin èèyàn, èmi lè mọ tí ìmọ̀ bá a ṣe fẹ́ ṣe kiri yẹn o, ṣùgbọ́n mo open fún ìmọ̀ràn látọwọ́ ẹnikẹ́ni. Torí irú èmi ń sìn local government n'Ìbàdàn, mo ní wọ́ọ̀dù tí mo belong to. Local government mi ní about 14 ward. Ebi ní tó bá ń ṣẹlẹ̀ ní wọ́ọ̀dù mi nìkan ni wọ́n mọ̀. So kí ni màá ṣe sí tàwọn wọ́ọ̀dù yòókù? Ìdí nìyí tí mo fẹ́ kẹ́yìn tẹ́ ẹ lọ́pọlọ, kájọ fi ọpọlọ kún ọpọlọ, kájọ lọ wo, kájọ wo báwo la ṣe lè bẹ̀rẹ̀. Bíbẹ̀rẹ̀ yẹn náà ní kì í ṣe pé kálukú ó máa lọ from one place to the other. Lórí irú àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí náà láti máa sọ pé, ah, ok o, ẹ jẹ́ kí gbogbo àwa tá a bá nífẹ̀ẹ́ sí kí òmìnira Yorùbá wá sí ìmúṣẹ, ẹ jẹ́ kí kálukú wa máa pàdé níjọ́ Friday Friday ní wọ́ọ̀dù wa. So a ti mọ̀ pé ní àwọn ti mọ̀ pé wọ́ọ̀dù wa à ń gbọ́ nǹkan kan, a gbọ́dọ̀ pàdé. Àwa bíi méjì mẹ́ta ó ti mọ bí owó kì í báyìí láti fẹ́ pàdé. A ti lè máa sọ káàkiri fúnra wa pé pàdé yẹn yá lọ sí community hall, ọ̀ ẹja ṣe ń ta baálẹ̀, ẹja ṣe ń ta ẹni. So báwa bá ṣe múra tiwa lọ́wọ́ ní kí ló ń porúkọ ẹ̀, ward 2, ward 3, ward 4, ward 5, ward 6, àwọn náà mọ múra tiwọn. Tó gbogbo nǹkan yẹn bá wáyé lẹ́ẹ̀kan náà bẹ́yẹn, ibẹ̀ náà láti sọ̀rọ̀ bá ṣe yan local government láti wọ́ọ̀dù kọ̀ọ̀kan ni àwọn tí ó jẹ́ local government officer ti wá. Tó gbogbo tí wọ́n bá ń gbé bọ̀ láti wọ́ọ̀dù yóò dé local, láti local yóò dé state, láti state yóò dé federal. Táwọn federal bá ti jùlẹ̀ gbàgà báyìí, gbogbo representative state wa wọ́n jọ ṣe ìpàdé ní federal, wọ́n wà jábọ̀ padà fún state wọn láti rán wọn ṣẹ́. Ẹ rántí pé state tán ti wá jábọ̀ yìí, gbogbo chairman local government àtàwọn olóyè ẹbí méjì wọ́n pẹ̀lú wọn jọ ṣe pàdé tí wọ́n níbi tí wọ́n ti jábọ̀ níta múbọ̀ láti federal táwọn ọ̀gá wa pàṣẹ pa wọ́n fẹ́. So àwọn náà nígbà tí wọ́n bá ti gbọ́ tán, àwọn náà ó tún gbé lọ sí local government wọn. Ẹ rántí pé ní local government wọn, gbogbo representative ward náà ni ó kóra jọ pọ̀ mọ́ attend meeting local government. Ibẹ̀ ni local government ti sọ fún àwọn wọ́ọ̀dù pé nǹkan báyìí la bá bọ̀ látòkè, nǹkan báyìí làwọn aṣíwájú wa láwọn fẹ́ o. Ṣùgbọ́n tó ń dà wá láàmú, tó ń dà wá láàmú ò ṣe o. Ṣe rí ká tó ní pride, ó dìgbà tá a bá ṣe láṣeyè. Ẹ jẹ́ àṣe láṣeyè tán. Kò sẹ́ni tó máa participate inú ẹ̀, máa fún ẹ lówó tí ó fún ẹ ó fún ẹ. Torí àfi tó bá jẹ́ pé irọ́ ni wọ́n ń pa pé àwọn alálẹ̀ wà, wọ́n fi tí ò bá sí Ọlọ́run. Torí kó o nífẹ̀ẹ́ mọ̀lẹ́bí rẹ wà nínú tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí jù láyé, gẹ́gẹ́ bá ń ṣe sọnù Báíbù, bẹ́ẹ̀ náà sọnù Kùránì, bẹ́ẹ̀ làwọn bàbá wa onífà náà sọ fún wa. So ẹ̀yin èèyàn, mo bẹ̀ yín torí Ọlọ́run, mo bẹ̀ yín, ojú òní tì yín. Jẹ́ ká kóra wa jọ, jẹ́ ká bára wa sọ̀rọ̀ tùnú, jẹ́ ká mọ̀ pé inú ìdè la wà. Ẹ jẹ́ ká bọ́ra wa kúrò nínú ìdè tá a wà yìí, láì kógi, láì kádàá, láì kọ́bẹ, láì kókú mọ̀. Ọ̀rọ̀ ẹnu yìí náà la fi sọ táwọn tí ọkàn wọn le, tí ọkàn wọn ó fi padà rọ̀. Ẹ jọ̀ọ́ torí tọlọ́run, yóò ní tiwa. So ní jù báyìí lọ lónìí, tí di àsìkò míì tí màá tún mú nǹkan míì, àǹkà aláyọ̀ míì wá sí ojú ìwòran yín. Ẹ̀yin ọmọ Yorùbá, mo kì í yín pé ojú ọ̀fẹ́ ra kò ṣe gan.